Bí ọdún mélòó kan sẹ́yìn, ní ọjọ́ 21 nínú oṣù kejì, 21st of February, jẹ́ àjọ ọjọ́ náà tàbí ẹni yìí, ẹni ẹ̀yẹ, a lover of God, friend, sister, auntie, cousin, in-law and kind-hearted soul to many, woman of God, humble, loyal, dependable, lovely, virtuous woman, blessed and highly favoured, Ajigbọ́tọkọ one of Yorùbá land, aya rere lọ́dọ̀dẹ̀ ọkọ, abiyamọ bọ̀rọ̀kìnní of Africa, màmá wa Mrs. Ojúọlápé Adémóyè, ọmọ Ajẹnifújà, aya Mr. Yemi Adémóyè, màmá àwọn boys, aka King of Boys, mọ́mí Ọmọládé, Mọ̀ṣọ́pẹ́ àti Tìmọ̀fẹ́, ọmọ wọn nílùú Ìjẹ̀bú, màmá wa ọlọ́jọ́ bí òní, happy 50th birthday celebrations to you, ma. 50 ọdún, a golden jubilee, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórí òkè erùpẹ̀, ẹ ò ní fi èyí ṣe òpin. Ọdún èyí tó ń bọ̀ kò ní jẹ́ nínú ìpéjọpọ̀ ìrántí ìbànújẹ́, adé orí kò ní ṣíbọ́, ẹ ò ní mọ bójú ọmọ, iṣẹ́ yín kò ní díṣẹ́, and you shall continue to live in good sound health and wealth in Jesus' mighty name. Mommy at 50, aya Mr. Yemi Ademoye, mama àwọn boys, ọmọ àjẹnifújà, ẹ̀yin lọ́mọ nílùú Ìjẹ̀bú aláàrẹ̀, ẹ̀yin lọ́mọ àrójò òjòyè, ọmọ bọ̀rọ̀kìnní ọlọ́rọ̀, ọmọ alóhun tóyìnbó ò nílé, ẹ̀yin lọ́mọ anáwó dọ́là kóyìnbó tó dé, àtàgbà àti kékeré àti dúdú àti pupa Ìjẹ̀bú olówó ni wọ́n. Ẹ̀yin lọ́mọ adìrẹ balókun omi lèlè, aró òrókùn bẹ́ẹ̀ aró òradìrẹ, ẹ̀yin lọ́mọ mọ́rẹ́yẹ mámà roko morókò tán ẹ̀yẹ má ti lọ, ipa yìí kò ní ka yín, ọdọọdún lẹ́ẹ̀ máa bẹ ò, ẹ ò ní kúrèwérèwé, adé orí yín kò ní ṣíbọ́, ìlú Ìjẹ̀bú kò ní bàjẹ́, ìran Ìjẹ̀bú kan kì í ráwọn owó, ẹ̀ ní ráwọn rere lórúkọ Jésù. Mommy at 50, happy golden jubilee celebration. Now listen, this special greeting is from your lovely friends Afolakemi and Titilope, giving thanks to God Almighty on your behalf and saying happy 50th birthday celebration to our dearest friend. Today, we celebrate not just the years you've lived, but the incredible love, wisdom, and kindness you've shared with the world. You're a rare gem, a heart so pure, and a soul so radiant that everyone who knows you is truly blessed. May this milestone be a reflection of the beautiful life you've built and a gateway to even greater joy ahead. We pray that God bless you with abundant health, unending joy, and many more years filled with love and peace. Àṣèyíṣẹ̀mí tọkọ tọmọ tẹbí tará tojúlùmọ̀ gbogbo, ìgbà ọdún ọdún kan. Long life and prosperity. Happy 50th birthday celebration.
Ẹ ṣé gan ni,
Mo wá fọpẹ́.